Aláròye máa wí o.
Ìdájọ́ ojú ẹsẹ̀ níbi tẹ́lẹ̀ yìí ti ń gé wáyà iná nídìí transformer ló ti gan mọ́ná. Títí di àsìkò tá à ń kó ìròyìn yìí jọ, kò sẹ́ni tó mọ orúkọ géńdé kan tí wọ́n sọ pé òkú rẹ̀ ni wọ́n bá nídìí transformer kan tí iná mọ̀nàmọ́ná ti pa á síbẹ̀ lágbègbè kan tí wọ́n ń pè ní Ankpa Ward nílùú Makurdi nípínlẹ̀ Benue. Aláròye gbọ́ pé ẹ̀rọ iná mọ̀nàmọ́ná transformer náà jẹ́ tiléeṣẹ́ Jos Electricity Distribution Company JED, èyí tó wà níwájú wọ́ọ̀dù Ankpa. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún yìí làwọn aráàlú náà jí tí wọ́n sì bá òkú olóògbé náà níbi tí iná mọ̀nàmọ́ná pa á sí, tó sì ti gbẹ bí ẹja panla. Lójú ẹsẹ̀ ni wọ́n ti pe àwọn iléeṣẹ́ mọ̀nàmọ́ná kan tó wà lágbègbè náà pé kí wọ́n wáá gbé òkú rẹ̀ jáde níbi tí iná pa á sí kó tó di pé òórùn rẹ̀ bẹ̀rẹ̀ sí gbalẹ̀ kan. Àwọn kan tí wọ́n bá oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà ṣùgbọ́n tí wọn kò fẹ́ káwọn èèyàn mọ orúkọ wọn sọ pé lásìkò tí olóògbé náà rí i pé kò síná lágbègbè náà ló fẹ́ ṣiṣẹ́ láabi ọ̀hún, ṣùgbọ́n tó jẹ́ pé bó ṣe ń ṣe lọ́wọ́ ni wọ́n múná dé bá a lójijì tó sì kú pii. Ọ̀gá àgbà iléeṣẹ́ mọ̀nàmọ́ná Jos Electricity Distribution Company, Dókítà Adakole Elijah, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún yìí sọ pé àwọn ọlọ́pàá agbègbè D Division táwọn ránṣẹ́ pé ti lọ gbé òkú olóògbé náà jáde níbi tó kú sí. Bákan náà ló bu ẹnu àtẹ́ lu báwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá gbogbo ṣe ń lọ gé àwọn wáyà iná mọ̀nàmọ́ná olówó iyebíye nídìí ẹ̀rọ transformer tó wà lágbègbè náà nígbà gbogbo báyìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, SP Catherine Anene, náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún yìí, tó sì ṣèlérí pé àwọn máa tó bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti bí ọ̀rọ̀ ikú náà ṣe jẹ́ gan-an. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.